Òmìnira Sunday Igbòho kúrò láhàámọ́ lórílẹ̀‐èdè Benin kì í máa ṣe látọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu. Kẹ́ ẹ yéé sọ ohun tójú yín ò tó. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló sọ bẹ́ẹ̀ sígboro ayé. Olórí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti ṣàlàyé pé Ààrẹ Bọ́lá Tinubu kọ́ ló ṣe agbátẹrù bí ajìjàgbara nì tó ń jà fitafita fún òmìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Ìgbòho, ṣe gba òmìnira kúrò ní àhámọ́ lórílẹ̀‐èdè Benin. Ṣáájú ní Ìgbòho ṣe fídíò kan sórí ìkànnì ayélujára nínú èyí tí ó ti kí àwọn alẹ́nulọ́rọ̀ kan nílẹ̀ Yorùbá fún akitiyan àti àdúrótì wọn. Ìgbòho ṣe fọ́nrán fídíò náà lẹ́yìn tí ìjọba orílẹ̀-èdè Benin fún un ní òmìnira kúrò láhàámọ́ tí ó wà. Lẹ́yìn ọdún 2 tí Ìgbòho ti wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀-èdè Benin ọ̀hún fún ẹ̀sùn pé wọ́n ló wọ ìlú orílẹ̀-èdè náà lọ́nà tí kò bá òfin mu. Tí a ò bá gbàgbé, a ó rántí pé Sunday Ìgbòho ló sá àsálà fún ẹ̀mí ara rẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú tó mọ̀jà tó sì tún mọ̀ sá lẹ́yìn àkọlù tí àwọn ọmọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá DSS ṣe sílé rẹ̀, nínú èyí tí wọ́n ti ṣekú pa àwọn èèyàn tí wọ́n sì tún ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́ nínú ìkọlù náà. Láti orílẹ̀-èdè Nàìjíríà ní Ìgbòho ti tẹ ọkọ̀ létí wọ orílẹ̀-èdè Benin láti gba orílẹ̀-èdè Benin ọ̀hún rékọjá sílùú France kí ó tó wá di pé àwọn ikọ̀ agbófinró orílẹ̀-èdè Benin náà nawọ́ síkùn òfin mu fún ẹ̀sùn pé ó wọ ìlú wọn lọ́nà tí kò bá òfin mu gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn án nígbà náà lọ́hùn-ún. Láìpẹ́ yìí ní orílẹ̀-èdè náà fún Sunday Ìgbòho ní ìyọ̀ǹda òmìnira láti tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ lọ sí ibi yòówù tí ó bá ń lọ. Yíyọ̀ǹda Sunday Ìgbòho náà ló wá dàbí ẹni fẹ́ mú awuyewuye wá, tí àwọn kan sì ń sọ pé kíkúrò láhàámọ́ Sunday Ìgbòho lórílẹ̀‐èdè Benin pé kò sẹ̀yìn Ààrẹ Bọ́lá Tinubu. Àmọ́ tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè fọn rere rẹ̀ kéde pé Tinubu kọ́ ló jẹ́ kí Sunday Ìgbòho gba òmìnira o. Ajìjàgbara kan nílẹ̀ Ìgbò láìpẹ́ tó sọ pé ó yẹ kí Ààrẹ Tinubu pàṣẹ òmìnira olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu náà gẹ́gẹ́ bí ó ti ṣagbátẹrù òmìnira yíyọ̀ǹda Ìgbòho ní àhámọ́ lórílẹ̀‐èdè Benin. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ẹni tí í ṣe olórí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ẹgbẹ́ tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, wáá fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan tó fi síta, èyí tí agbẹnusọ rẹ̀ Ọ̀gbẹ́ni Gani Alágbàlá buwọ́lù. Ọ̀jọ̀gbọ́n Akíntóyè sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn olórí wa nílẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn ọ̀rẹ́ nílé àti lókè òkun fún ìrànlọ́wọ́ àti àdúrótì wọn lórí ọ̀rọ̀ Ìgbòho. Ó ní ogun tó le ni, àmọ́ òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú àwọn borí, Ìgbòho padà gba òmìnira rẹ̀ kúrò lórílẹ̀‐èdè náà. Ó wáá fi àsìkò náà fọn rere rẹ̀ sọ pé kò sí ọwọ́ olóṣèlú kankan tàbí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà nínú àti gba òmìnira Sunday Ìgbòho. Nínú àtẹ̀jáde náà, ó dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè Benin fún bí wọ́n ti gba ìdájọ́ òdodo láàyè lẹ́yìn ọ̀rẹ̀yìn. Bákan náà ni ó wá gbà á ládùúrà pé Nnamdi Kanu náà ó máa tó gba òmìnira rẹ̀ kúrò láhàámọ́ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.